Gbogbo òbò àwọn ladies tó wà níbẹ̀ yẹn ló ń rí bẹ́ẹ̀ yẹn pé yé eléyìí ò lè jọ́kọ̀ mi. Ẹ̀gbọ́n ọkùnrin ló fine tó báyìí. Báwo lẹ ṣe rí sí? Jẹ́ kí n lọ sí TikTok. Àwọn eléyìí ò wúlò fún mi. Àlóráyè gbogbo ṣẹpẹtẹ́kì. Gbogbo ṣẹ. Àlóráyè gbogbo ṣẹpẹtẹ́ bò. Rírírírírí. Èmi ò máa ráyè. Ẹ gbọ́. Tèmi bá ti ń rí owó, èmi ò máa ráyè pé ẹnìkan ń bínú mi. Ẹni tó bá bínú mi, ó máa bínú ya wèrè ni. Mi ò rán anybody o. Ọmọ tó ní bàbá ń wùlá, tó ní màmá ń wù lówó, tó ń bá màmá jà, tó ní màmá ń wù ṣètò, tó dẹ̀ tó ń bá bàbá jà, tó ní bàbá ń wù ṣètò. Ó dìgbà tó bá dàgbà, tó bá dáṣẹ́ sí wà rí bí ó sì rọrùn sí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ yóò tó ẹgẹ́. Ó mú mi rántí ọjọ́ sí ò tí mo béèrè òkìkí. Ẹnìkan bá mú mi jáde wù bá ṣẹ̀ṣẹ̀ fún mi pé kí màá fi wẹ̀, kí tí màá fi para àpò kìkì máa dí. Tí bá délé ara mi, mo bá pè bàbá, mo bá pè màmá, mo kó mo bá wù wọ́n, bá gbọ́sẹ̀ lọ́wọ́ mi, wọn kò dànù sígbó. Wọ́n lọ́sẹ̀ tí mo fẹ́ gbójú lọ́jọ́ tí yẹn bá tán kọ́ o. Para tí mo fẹ́ gbójú lọ́jọ́ tí yẹn bá tán kọ́ o. Yèmí bá wọlé jáde, ó gbé ko. Mo ti kú ń bẹ̀, mi ò ráyè yẹn mọ́. Kẹ́ lè mọ̀ pé náà bì sírísírí. Sáré wá wo ìtànná ògo, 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 ògo Olúwa ní ògo tí mo wí yìí tàn débi pé jántànà tó tàn náà gan wò alẹ́ tó. Kò sí èèyàn tó máa lóun ò mọ bàgbáyé. Tàbárẹ́ni tó lóun ò mọ bàgbáyé. Ẹ̀yin ẹ fi sílẹ̀ bóyá inú olè ló ń gbé. Ẹ̀yin ẹ fi sílẹ̀ bóyá oníyẹn ò jáde rí. Tó bá jẹ́ pé ó ti jáde, á ti gbókìkí ọba àgbáyé o. Lélelélelélele o, lélelélelele gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lélelélele yẹ́. Ìrònú mi ló máa pa ọ̀tá mi dànù. Wọ́n ti rí irú ògo yìí rí. Tí a bá wọrí Instagram, wọ́n mọ̀ pé bàbá dé. Tí a bá wọrí TikTok, wọ́n mọ̀ pé bàbá dé. Tí a bá wọrí Facebook, gbogbo Facebook máa pa lọ́lọ́ wípé yes, ọba àgbáyé dé, ẹkùn dé, ọkọ̀ gbogbo wọn dé. Nobody who dey zazuze, who dey zuzuze, who dey zezezu. Gbàgbé o, àwọn eléyìí gbé ògo wá ni. Àwa eléyìí, àwọn eléyìí gbé ògo wá ni. Ògo eléyìí yàtọ̀ sí ògo kúẹ́kúẹ́. Àwọn ògo eléyìí yàtọ̀, kì í ṣe ògo ìsàkùsàkù. No, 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 no. Àwa máa máa bù fún yín díẹ̀díẹ̀, àwa máa bu ògo fún yín, kẹ́ máa jẹ́, kẹ́ máa la, kẹ́ máa gbé mi, kẹ́ máa ṣe kíni, kẹ́ máa pẹpẹlẹ léyìí. Ó ti yé yín, òdìgbọ́ yẹn rí pẹpẹlẹ léyìí, pẹpẹlẹ léyìí, Holy Center Mamality. Jìjì jìjì jìjì. Ọ̀rọ̀ máa bọ́ lálẹ́ yìí, etí àwọn èèyàn máa gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́nu mi. Mo fẹ́ fagbó díẹ̀, mo ń bọ̀. Jẹ́ kí n jẹ gbó díẹ̀, jẹ́ kí n jẹ gbó díẹ̀. Nǹkan táwa fi ń represent igbó nìyẹn nígbà táwa lórí ìta fọ́gò, a ti padà sílé, a ò sì ẹ ọ. Ìwọ tó bá mọ̀ pé ó ń fagbó tẹ́lẹ̀ tó bá fẹ́ fagbó mọ́, nǹkan tó máa fi represent igbó lélẹ̀. Àbí kò yí ẹ, wàá sáré lọ gbé, a máa fà á símú, àwa gbé ọpọlọ igbó yẹn sí. Àbí kò yí ẹ, tó bá ti gbé ọpọlọ igbó yẹn sí, ò ní rántí igbó mọ́. Àbí kò yí ẹ, ọmọ eruku jájá. Àwọn èèyàn yìí kan tí wọ́n, àwọn boys ní gbòòrò kan tí wọ́n gbé ilé kan ti járí ọlọ́run ẹ̀ rí fìlà ẹ̀ yàrá yà. Báwo ló ṣe rí sí? Díẹ̀ ló pè ní. Ọmọ gbá nǹkan sórí jọ, ta ló ráyè gbogbo sẹ̀pẹ̀tẹ́rì.
Ìyá aláyà, wọn ò bí yín kú ká má wò mí léde, apàtẹ́sán máa pa yín dànù. Ọba Solomoni yẹn, mi ò gba tiẹ̀. Rédèrèdè ẹ ti pọ̀ jù, ìsọkúsọ ẹ ti pọ̀ jù, ó dẹ̀ ń wò mí, ò ní soríire, ó ń sínwìn. Ta ló rán kó wá wò mí ìgbà tí ìsọkúsọ mi ti pọ̀ jù? Bàbá Solomoni yẹn, má dá lóhùn, olóògùn ni, rédèrèdè ló ń ṣe gbá ìwò gbogbo bá. Kí ló ń wò mí fún? Ta ló rán ẹ wá síbi? Ta ló pè ẹ́? Who invite you here? Ó sínwìn. Ta ló ráyè gbogbo sẹpẹtẹ́rì? Ó ti ilé ojú ogun ti lé. Ó wò mí léde, VPM rise. Ọpẹ́lọpẹ́ ọ̀rọ̀ mi làwọn president fi ń ṣètò ọpọlọ. Tí wọ́n bá ti há ìbá ẹgbẹ́, tí gbogbo ẹ̀ bá ti dojúrú, wọ́n ní ẹjọ́ ẹ lọ gbé mọ́ nìyẹn wá, jẹ́ ká wò ó, jẹ́ ká wò ó, jẹ́ ká yá ọpọlọ ńbẹ̀. Àwọn ọ́fíìsì yín, àwọn ọlọ́pàá yín, àwọn sójà yín, èmi náà fi ń step down ní ọ́fíìsì. Tí gbogbo ẹ̀ bá ti dojúrú pátápátá, tó bá fẹ́ lọ ja ogun Boko Haram, àwọn akọ́ wo action. Nobody should irú rédèrèdè wọlé. Sọ ẹsẹ̀ tiẹ̀ sí ni. Mi ò ráyè rédèrèdè o. Tálíbọ̀dì bá lọ pè mí this time around, ogun máa ṣẹlẹ̀, wàhálà máa so. Hey, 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 I don't want call, okay? Anybody má pè mí lọ́wọ́ ibà mo wà lójú iná, àbí kò yé yín? Ọ̀rọ̀ fẹ́ jábọ́ kàkàkà. Oh, oh God, man, yàrá yà Ọlọ́run. Oh. Jẹ́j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 ẹ́ mi jẹ́jẹ́ mi, mo ṣeré nílùú Jamjo. Mo dẹ̀ ṣeré ní West Africa country lọ́dọ̀ yeye yeye ma. Lọ́dọ̀ yeye yeye olùjẹ́ bàtà yeye aláta zúẹ́zúẹ́. Èyí àlá ti gbogbo ọ̀la mi àná ló bá mú jọ. Mo dájú pé mo bá rí ìjà mo kàn tó bẹ̀rẹ̀ tó mú jọ. Àwọn ọmọ boys tó bá ti já, tó bá pẹ́ tó ti mú gbó, tí wọ́n ṣe máa di gbó mú lélẹ́yìí. Oh, tó bá pẹ́, àwọn boys tó bá ti já nínú igbó, tó bá pẹ́ tó ti fa gbó, wọ́n ṣe máa di gbó mú rí. Àwọn tó bá bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀, àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ igbó mímu, wọ́n ṣe máa di mú rí. Wọ́n ṣe máa di mú. Àwọn tó bá bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ igbó, àwọn tó bá ti pẹ́, wọ́n ṣe máa ṣe rí. Oh! Eruku ọlọ́run tẹ̀mí mọ́lẹ̀ kí n kọjá yàrá yà gbàgbé. Kò sí nǹkan nínú ọmọ ìta, àbí kò yé yín? Gbogbo yẹn padà sílé. Ọmọ ìta ò pè, àbí kò yé yín? Ẹ̀yin ọmọ eruku ọ̀yẹ́rìà ò pè wà. Ọlọ́run wà láyà ìtàlà wà lákòótà. Ọmọ ìta ò pè, ẹ padà sílé, àbí kò yé yín? Ẹ padà sí nọ́mà. Ẹ̀yin gan ẹ máa ṣe bí ọba Sólómọ́nì, ẹ̀yin náà ẹ ṣe bí ọmọlúwàbí, ẹ gbé fìlà sílẹ̀. Káwọn náà, káwọn èèyàn kan máa sọ pé ẹgbẹ́ má nìyẹn máa gentle gan. I'm a gentleman to the core. Orí bí wọ́n ṣe gbé fìlà lẹ̀, bí wọ́n ṣe ṣe gentle ara pẹlẹgó, wọ́n máa máa wò ẹ́ bíi pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Wàá jẹ́ kó máa yé wọn wípé kankan sí ń gbòòrò jọ, kò sówó lọ́wọ́ ló fàtà fi ń làgò mọ́lẹ̀. Gbọ́ mi dáadáa ò, gbọ́ nǹkan tí Pàṣọ sọ ni, gbọ́ nǹkan tí Pàṣọ sọ. Gbogbo làgò mọ́lẹ̀, owó ni ò tí ì sí o, tó bá dé kò ní lè làgò mọ́lẹ̀ o. Olókè mẹ́ta kò sí bámọdé ṣeré, àjàjà ọmọ ìkókó, àjàjà ọmọ ìkókó. Wọn ò bí ẹrẹ kó má wò mí sẹ́, èmi ò ní bẹ̀yìn kẹ́ wò mí. Ẹ má wọn ò àwọn kan ti ń dúró dè mí látàárọ̀ pé ọba àgbáyé ń bọ̀ lórí live sẹ́, pé òkè tí màá ní yóò bá dé sórí live mi ò ní sùn. Ó lè rójó òun láìrí mi. Wọn bí ẹ kú bí ẹ ló pè é, kí ló fi pè é? Ó rí swag yẹn lásán. Oh God, Ọlọ́run, àbí kí padà sórí ìta ni.
Ẹ̀yin ọmọ oró, ṣé kí n padà sórí ìta ni? Kákan tí ẹ wá pàfọ́ọ̀mù fóṣù 2 péré, oṣù 2 kàn lè mọ bó ṣe ń lọ díẹ̀ lẹ pé ni. Àwọn eléyìí yàtọ̀ o, gbogbo ẹ̀ la gbé lọ́wọ́ o. Ó rèé o, ó rèé o, ó rèé o. Post tí bá ti ṣe post, àwọn ti yí àwọn ọmọ oró o. Bí mo ṣe ṣe post eléyìí báwo ti yí àwọn ọmọ oró ìkan tó mean. Ẹ̀yin ọmọ oró ti yé yín wọ́n ṣe ṣe yẹn. Ọlọ́run eruku Ọlọ́run, oh God, oh God, oh God. Àwọn tí TikTok, ẹ má yà ẹ lébi, ẹ máa send gift bẹ́ẹ̀ yẹn, ẹ máa ju gift yẹn kí gbogbo ẹ lè máa jaja jù, kí gbogbo ẹ lè máa wọra. Àbí kò yé yẹ ti ní pósítà yẹn ṣé ó ti yé yín? Ẹ sọ pé kí lè túmọ̀ ó yà wọ̀ tó bá mẹ̀ túmọ̀ ẹ̀ kó sọ nǹkan tí mo ṣe, kí lè túmọ̀ nǹkan tí mo ṣe yìí? Code kí lè code tí mo ṣe yẹn, tí mo rọra ṣe yẹn, kí ni mí ni ẹ? Ẹ̀yin ọmọ oró, kí lè túmọ̀ ẹ̀? Ọlọ́run, ẹ ti rí òkè. Ẹ̀yin ọmọ oró, kí lè túmọ̀ nǹkan tí mo ṣe yìí? Ó yá, screen touch ẹ̀, jẹ́ kó yé wọn ń gbòòrò ayé wípé ọba àgbáyé ò tí ó sì mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ìta fọ́gò, kò tí ì kúrò ń bẹ̀ o. A ò tí ì fi taratara kúrò ń bẹ̀ o. Igbó la bí bàbá alákú, bàbá ẹni igbó la bí, ó ń síwìn, ó sì rì èmi ní igbó la bí. Ó já ìwọ tó já, ó já wọ́n rèé. Ó mà ṣe o, Ọlọ́run. Mo máa rántí orí ìta fọ́gò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọlọ́run, tí bá ti wà nínú ilé báyìí pé òkè yẹ kí kàn sí fàájì, tí bá ti rántí báyìí, orí yín kàn máa tẹ̀lé ní wípé yá ọba Sólómọ́nì ó yá padà sórí ìtajọ alákùá. Ọlọ́run kò easy, kò ṣeé filẹ̀ bọ̀rọ̀. Oh God, kí pósítà wo tún lè léyìí? Ẹ̀yẹ eruku, pósítà wo tún lè léyìí? Ó yá, ẹja mi tán, ẹ jẹ́ kán mọ̀. Pósítà wo lè léyìí? Pósítà wo lè léyìí? Tó bá já, tó bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń gbòòrò. Ẹ̀yin eruku, pósítà wo lè léyìí? Ó mà ṣe o. Orí báwọn ṣe kọlọ yẹn, iṣẹ́ ni. Pósítà wo lè léyìí? Pósítà wo lè léyìí? Díẹ̀ rẹ pé ní nọ́bì ṣeréṣeré o. Àwọn eléyìí yàtọ̀ o. Gbogbo ẹ̀ làwa ti ní experience yẹ o. Òkè ìgara tí mo wà yìí kò tó. Jẹ́ kí n gbé nǹkan lé, jẹ́ kí n gbé nǹkan lé, mò ń bọ̀. Jẹ́ kí n gbé nǹkan lé, mò ń bọ̀. Jẹ́ kí n gbé nǹkan lé, mò ń bọ̀. Jẹ́ kí n gbé nǹkan lé.
You are facing my
Ẹ ti rí àwọn eléyìí yàtọ̀. Òòrè o, òòrè o, òòrè o. Ìkọ́tà fẹ́ fi sára rí dire o. Àwa ò kì í mọ̀ gógóró o, a kì í mọ tí ìsàkùsàkù o. Òòrè o. Wọ́n send ẹ̀ láti Yankee ni o, wípé ọba Solomoni gbádùn lọ, ṣé fàájì lọ bó ṣe ta ló ráyè gbogbo sẹpẹtẹ́rì. Jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀. Àwa ò kì í fi kọ́ọ̀pù bù o. Àwa ò kì í fi kọ́ọ̀pù bù, àwọn àdájẹ ni o. Wọ́n rò pé ó máa pa mí, ọtí ò lè pa àwa. Àbí kò yé yín? Ẹ ò já. Ẹ lọ pé gbogbo wọn wá wípé ọba Solomoni ti wà nígboro ayé, pé kí wọ́n máa bọ̀. Medicine fún depression, kí náà ń pè? Ṣé depression náà ń pè?
Blood pressure.
Blood pressure. Depression, ó ní depression, ó ní korúkọ kan tó máa ń pè. Ṣé depression? Miti Mìtìnà.
Blood pressure.
Kì í ṣe blood pressure. Ẹnìkan bá mi kọ òyìnbó yẹn síbí, depression. Ok, depression, medicine fún depression òun ló dúró síbí. Pure depression kànfà eruku o ìwọ jáǹtì ẹ depression, yes, medicine fún depression ló wà níbí. Wọn bí wọn kú ó wò mí léde àpàtìsàn máa pa ó máa ṣe o. Ó nìyẹn, àwọn eléyìí yàtọ̀. Ẹ lọ sọ fún wọn, ẹ lọ sọ fọ́ba, ẹ lọ sọ fún jòyè, ẹ lọ sọ fún onílé, ẹ lọ sọ fàlejò pé kí ni pé ọba àgbáyé wà lóde. Ẹ lọ sọ pé ọba àgbáyé wà lóde o. Ẹ lọ sọ, ẹ lọ sọ fọ́ba, ẹ lọ sọ fún jòyè, ẹ lọ sọ fún Instagram, ẹ lọ sọ fún TikTok, ẹ lọ sọ fún Facebook, ẹ lọ sọ fún Twitter pé ọba àgbáyé wà lóde. Ẹ lọ sọ pé ọba àgbáyé wà lóde o. Ẹ lọ sọ. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ kú. Mi ò rán anybody. Bàbá ẹ mọ́rọ́ ọtún yìí rí, o ò lè rí mú tó máa fi kú. Ayé táwa ń jẹ nínú oko yìí, ẹ ò rí jẹ nígboro. Olúwa jọ̀ọ́, má yẹ kí n lọ sí gbòòrò oko ẹni kíkú sí o. Jọ, má yẹ kí n lọ sí Lẹ́kì, má yẹ kí n lọ sí lóyìnbó, má yẹ kí n lọ sí Port Harcourt, má yẹ kí n lọ sí Kaduna. Inú oko yìí ti tẹ́ mi lọ́rùn, inú oko yìí. Àǹtí wàhálà yóò dá ìjọgbọ́n yóò dẹ̀dẹ̀rùn ṣèbẹ́yìn lẹ́gbẹ́jà wá tẹ́gbẹ́jà wá káwà mọ́ o. Kábẹ́rẹ́ rò pó máa bá mi lójijì èbà mi lábò lákọ́ ni mo wà bí ìbọn o. Ọ̀. Ẹni tó like mi, apatẹ́sọ̀ ló máa pàṣẹ díẹ̀ rẹ pé ni. President like mi, governor like mi, wọn ò bí wọn kú kó má like mi. Ọba like mi, ìjòyè like mi. Ẹ tó bá like mi, wọ́n máa ronú kú, ìrònú ló máa pa wọ́n. Bọ́lọ̀ ṣe dá mi nìyẹn, ẹ ò ní sọ́ọ̀sì. Ọlọ́run dá mi, Ọlọ́run dá mi pé kí n máa fáyà àwọn ènìyàn, wípé kí n máa sòótọ́ fáwọn èèyàn, kí sọ àṣírí fún wọn, kí tú wọn sílẹ̀ nínú ìdè in many different in the circumstances of encyclopedic way. Yes, ọ̀nà tí ẹ ò expect lọ́lọ́run gbà dá èmi. Yes, ènìyàn Ọlọ́run ńlá ni mí. Kí ni mo pè é? Ènìyàn Ọlọ́run ńlá, ènìyàn Ọlọ́run ńlá. Àwọn àfáà yín wà níbí, wọ́n wò mí. Àwọn pásítọ̀ yín wà níbí yìí, wọ́n kẹ́kọ̀ọ́. Àwọn olúwawo yín wà níbí, wọ́n kẹ́kọ̀ọ́ lọ́wọ́ báyìí pọ̀ bá àgbáyé wà níta. Jẹ́ ká lọ bá, jẹ́ ká tó gbọ́ ọ̀kọ̀ tó fẹ́ sọ léni. Ẹ máa gbọ́rọ̀ léni. Tinubu bá bí mi tán, mo lè dọ́bù fìlà mi. Kábíyèsí Elédùmarè, wàhálà ti so. Ṣé ìyá Yòsó àti débí àbí kò tí ì débí? Ọ̀rọ̀ máa bọ́ lálẹ́ yìí o. A fẹ́ wàásù. Ọ̀rọ̀ Ọlọ́run yé jàre, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yé àìkú ní títí ayé, àìkú ní títí ayé, àìkú ní títí ayé, àìkú ní títí ayé o, àìkú ní títí ayé yé. Ọ̀rọ̀ Ọlọ́run yé jàre, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yé àìkú ní títí ayé. Ẹ lọ pera yín wá. Mo ṣe quote kan sí orí Facebook lọ́jọ́ kan báyìí. Ìgbà tí mo ṣe quote yẹn, àwọn èèyàn sọ wípé ọ̀rọ̀ tí mo sọ kò ní meaning. Mo ní fine girl can be divine as a car that they are using, as a Nigeria used car that they are using more than 20 years. After they want to sell it, they go and put it on auto base orders. Anybody that buy this car buy characteristic of problem and lunatic. Ọ̀rọ̀ yẹn mo parọ́ àbí? Mo parọ́? Ìwọ tó bá láròjinlẹ̀ lọ̀rọ̀ mi máa yé. Ṣé bó ṣe wà nísìn, obìnrin tó bá fine ṣé ò lè pé? Gbogbo obìnrin tó bá fine, àwọn ọkùnrin á kójú sí wọn lára. Kò sí bó ṣe fẹ́ fine tó ní ṣàgbèrè.
Ọba àgbáyé ló sọ̀rọ̀. Wọn ò bí eré kó fún ẹ̀ kó má ṣàgbèrè. Obìnrin tó bá ugly nìkan ni ò ní ṣàgbèrè. Wọ́n ti dúẹ́ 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 dúẹ́, wọ́n ti fáì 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 fáì. Wọ́n á sì wá lọ sílé ọkọ. Ẹ̀yin ọkùnrin, èní jẹ́ ọjọ́ point, a fẹ́ máa yọ point lénìí. Èní jẹ́ ọjọ́ point. Aládò sọ̀rọ̀ kan, Aládò ó ní ẹ̀yin tí ẹ lọ ń ṣe DNA test, ó ní doctor tó fẹ́ lọ ṣe DNA test fún ẹ̀yin àti ìwọ tó fẹ́ lọ ṣe DNA test fún ìyàwó ẹ̀, kí làsọ́rànsì wípé ìwọ fúnra ẹ̀ ò kí ń sọ máa lè. What is your assurance that you self you are not ọmọ àlè? Tẹ́ fẹ́ gbọ́ titun, ọmọ àlè ló máa ń soríire jù. Àwọn ọmọ ọkọ, àwọn ọmọ kan wà ládùúgbò mi yìí. Nígbà tí wọ́n fẹ́ ṣe súná wọn, bàbá wọn pa màlúù, ó pa ẹran. Lẹ́ni igbó làwọn ọmọ yẹn ń fà kiri, wọn ò wúlò fún bàbá wọn, wọn ò wúlò fún ìyá wọn, wọ́n waste owó dànù. Àwọn àfáà jókòó, wọ́n ṣe súná ọmọ náà. Let me tell something. Má wádìí gbogbo nǹkan jù. Má wádìí ìyàwó ẹ jù, wàá rí nǹkan tó máa bí ẹ nínú. Má wádìí ọkọ ẹ jù, wàá rí nǹkan tó máa bí ẹ nínú. Má wádìí bàbá ẹ jù, wàá rí nǹkan tó máa bí ẹ nínú. Má wádìí èèyàn jù. Nǹkan míì wàá rí, wàá gbójú fò, wàá ṣe bíi pé o ò rí. Ayé tí a wà yìí, o gbọ́dọ̀ máa ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. Ayé ò le. Let me tell you something. Topic tá à ń sọ lọ́sàn-án lẹ́ẹ̀kan, kò sí ìjọba ọ̀run níbi kankan. Inú ayé yìí ni ìjọba ọ̀run wà. Ilé ayé yìí nínú iná wà. Wọ́n pariwo wọn jà nílé kejì o, èwo èwo ló kàn ẹ́? Nǹkan tèmi àtiwọ́ wáyé wá sí, a ò wáyé wá sin Ọlọ́run o, a wáyé wá kàwé ni. Ìwé wo la wá kà? Ó wá ka ìwé lára mi, mo wá kàwé lára ẹ̀. Kí lè túmọ̀ ìwé náà? Ó wá kẹ́kọ̀ọ́ lára mi, mo wá kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Nígbà tí a bá wá kẹ́kọ̀ọ́ yẹn tán, at the end of the day, erùpẹ̀ ló máa jẹ wá. Ṣùgbọ́n nígbà tèmi àtiwọ́ bá ti ṣe dáadáa nínú ayé, tá a bá ti ṣe rere nínú ayé, nǹkan tó ṣe sílẹ̀ yẹn, ọmọ ẹ máa jẹ níbẹ̀, aya ẹ máa jẹ níbẹ̀, ìjọba ọ̀run ẹ nìyẹn. Pé ìwọ fúnra ẹ tó kú yẹn pé ó ń lọ síbì kan yẹn rọ ni, ilẹ̀ odi jẹ́ra nìyẹn. Lọ́jọ́ náà ni ìrònú wọn pín. Mọ́ bọ̀ bóyá mo lè rí Bíbélì yẹn. Bá mi sáré lọ gọ́gù ẹ̀. Bíbélì tó sọ wípé òkú kò mọ nǹkan kan mọ́. Ó ní òkú ò mọ anything mọ́. Mọ́ bọ̀. Mọ́ bọ̀, jẹ́ kí n lọ ka Bíbélì yẹn fún yín. Mọ́ bọ̀, ẹ fún mi ní some minute kẹ́ lè mọ̀ wípé òkú ẹ gangan, òkú ẹ kankan kò lọ síbi kankan. O ò lọ síjọba ọ̀run kankan. O ò dẹ̀ lọ sínú iná kankan. Holy Center.
Mo ní ìdí ẹnìkan tó lè bá mi ka Bíbélì níbí yìí. Spell death.
Death.
Mo fẹ́ lọ fún yín ní Bíbélì tẹ́ ẹ lè máa fi mọ̀ wípé òkú kò lè òkú ẹ. Bó bá ti kú, òkú náà nìyẹn. Gbogbo ìjọba àrògì ẹ̀lẹ́ tó fi tàn yín yẹn. Lónìí, ìwọ yóò wà pẹ̀lú mi ní paradíṣe. Olè apá ọ̀tún, where are you? I want to see you. Shut up. Spell Job. Job.
Job. Job.
Spell the death again.
Death.
Mo fẹ́ lọ, mo fẹ́ lọ. Mo fẹ́ lọ ka Bíbélì yẹn fún yín. Job. Kẹ́ lè mọ̀ wípé this life is nothing. This life kò sí nǹkan bẹ́ẹ̀. Ayé ayé asán àtẹ̀mọ́lẹ̀ mọ́fò, ayé rédèrèdè. Jẹun, dóbò, ṣe fàájì, kó sa ẹni kó sóore, ó tán. Lẹ́yìn yẹn kò sí nǹkan náà yé. Bó ti kú, okú dànù. Where is your forefather? Where is Abel? Abel tó ti pa láti 100 years, thousands of years. Where is he? 14.
Gbígbí. Yes, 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 yes. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ Bíbélì yẹn o. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ Bíbélì. Anybody má pariwo o. Ìwọ tí ọmọ ẹ bá pariwo níbi tó wà, ẹ kó yálà bàrà. Anybody bá send request kan fún mi, máa bu èpè lu. This mo wà lójú iná. Don't send any request. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ẹ̀kọ́ yẹn. Job chapter 14. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti verse 1 to end. Job chapter 14 verse 1 to end. Kẹ́ gbọ́ bí ìgbésí ayé mi àtiwọ́ ṣe fẹ́ rí. Job 14 verse 1 to end. Ibi tá a ti fẹ́ kà nìyẹn. Open your Bible. Job 14 verse 1 to end. Gbọ́ o.
Jóòbù orí 14. Ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú. Ó jáde wá bí ìtànná ewéko, a sì ké e lulẹ̀, ó sì ń fò lọ bí òjìji, kò sì dúró pẹ́.
So kíní yìí kọ́?
Ìwọ sì ń ṣíjú rẹ wo irú èyí nì, ìwọ sì mú mi wá sínú ìdájọ́ rẹ pẹ̀lú.
Ṣó wà ń bẹ̀? Bluetooth yìí.
Ta ni ó lè mú ohun mímọ́ láti inú àìmọ́ jáde wá?
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, má ti kà á. Mo fẹ́ káwọn èèyàn yìí gbọ́ mi dáadáa, kọ́rọ̀ mi lè yé wọn kẹ́lẹ́ wọn ẹ̀ lọ́ọ̀bì kankan. You don't go anywhere, okay? You don't go anywhere. Job chapter 14. Oya, bá mi, bá mi, bá mi, bá mi interpret.
Bluetooth mode.
Oh God, àwọn èèyàn wọ̀nyí ti ṣìnà. Don't go anywhere. Ṣé òun ní three?
136.
Mo ń bọ̀, a máa padà bẹ̀rẹ̀.
Jóòbù orí 14. Ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú.
Oh! Oh!
Ó jáde wá bí ìtànná ewéko, a sì ké e lulẹ̀, ó sì ń fò lọ bí òjìji, kò sì dúró pẹ́.
Oh! Oh!
Ìwọ sì ń ṣíjú rẹ wo irú èyí nì, ìwọ sì mú mi wá sínú ìdájọ́ rẹ pẹ̀lú.
Oh! Oh!
Ta ni ó lè mú ohun mímọ́ láti inú àìmọ́ jáde wá?
Holy Center.
Kò sí ẹnìkan. Ǹjẹ́ a ti pinnu ọjọ́ rẹ̀? Iye oṣù rẹ̀ ń bẹ lé ọwọ́ rẹ. Ìwọ ti pààlà rẹ̀, bẹ́ẹ̀ li òun kò lè kọjá rẹ̀. Yí padà kúrò lọ́dọ̀ rẹ̀, kí ó lè sinmi títí yóò fi pé ọjọ́ rẹ̀ bí alágbàṣe. Nítorí pé àbá wà fún igi, bí a bá ké e lulẹ̀, pé yóò sì tún sọ, àti pé ẹ̀ka rẹ̀ titun kì yóò dá. Bí gbòǹgbò rẹ̀ tilẹ̀ di ogbó nínú ilẹ̀, tí kùkùté rẹ̀ sì kú ní ilẹ̀. Síbẹ̀ nígbà tí ó bá gbóòórùn omi, yóò sọ, yóò sì yọ ẹ̀ka jáde bí ewéko. Ṣùgbọ́n ènìyàn kú, a sì sàn dànù, àní ènìyàn jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ ohun adà bí omi.
Where is he? Ìrètí wà fún igi ju ènìyàn lọ. Nígbà tá a bá gé igi lulẹ̀, nígbà tó bá gbóòórùn omi á ti hù padà. Ṣùgbọ́n ènìyàn kú, òun hàdà. Ẹ kà síwájú díẹ̀.
Tí tán nínú ipa odò, tí odò sì í fà tí sì í gbẹ. Bẹ́ẹ̀ li ènìyàn dùbúlẹ̀ tí kò sì dìde mọ́, títí ọ̀run kì yóò fi sí mọ́, wọn kì yóò jí, a kì yóò jí
Ẹgbẹ́ fìlà dànù. Títí ọ̀run kì yóò fi sí mọ́, ènìyàn ò ní jí. Jóòbù.
Wọn kúrò lójú oorun wọn. À, ìwọ ìbá fi mí pamọ́ ní ipò òkú, kí ìwọ kí ó fi mí pamọ́ ní ìkọ̀kọ̀ títí ìbínú rẹ yóò fi rékọjá. Ìwọ ìbá lànà ìgbà kan sílẹ̀ fún mi, kí o sì rántí mi. Bí ènìyàn bá kú, yóò sì tún yè bí? Gbogbo ọjọ́ ìgbà tí a là sílẹ̀ fún mi li èmi ó dúró dè, títí àmúdọ̀tun mi yóò fi dé. Ìwọ ìbá pè, èmi ìbá sì dá ọ lóhùn, ìwọ ó sì ní ìfẹ́ sí iṣẹ́ ọwọ́ rẹ. Ṣùgbọ́n nísinsìnyí ìwọ ń kàyé ìṣiṣẹ́ mi, ìwọ kò fa ọwọ́ rẹ kúrò nítorí ẹ̀ṣẹ̀ mi. A fi èdìdì di ìrékọjá mi sínú àpò, ìwọ sì rán àìṣedéédéé mi pọ̀. Àti nítòótọ́ òkè ńlá tí ó ṣubú, ó dasán, a sì ṣí àpáta kúrò ní ipò rẹ̀. Omi a máa yinrìn òkúta, ìwọ a sì máa mú omi sàn bo ohun tí ó hù jáde lórí ilẹ̀.
Mo ń bọ̀. Ó yìí níbì kan tí mo wá. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ó yìí ní ibì kan tí mo fẹ́ jẹ́ kó kà jáde.
Ó wì níbì kan tí mo fẹ́ kí Jóòbù kà. Ó níbì kan tí mo fẹ́ kí Jóòbù kà. Ó níbì kan tí mo fẹ́ kí Jóòbù kà. Ó níbi tí Jóòbù ti sọ wípé ó ní òkú yìí, ó ní kò lè ràn èèyàn lọ́wọ́, ó ní a ò lè ràn lọ́wọ́. Ó ní ọjọ́ tí a bá ti kú, ọjọ́ náà ní ìrònú ẹ̀ pin. Ó ní ọjọ́ tí òkú yẹn bá ti kú, ó ní ọjọ́ náà ní ìrònú ẹ̀ pin. Bíbélì tí mo wá nìyẹn. Ó ní ọjọ́ tó kú bá ti kú, ọjọ́ yẹn ní ìrònú ẹ̀ pin. Ó ní kò lè ràn ẹ̀, kò ní èrè, kò sí èrè kankan fún òkú mọ́.
Ẹ wo Psalm 146.
Jóòbù ló sọ̀rọ̀ yẹn. Psalm 140 kí ni?
146.
146 verse what?
Verse 4.
So ó wà ní Psalm 146 verse 4. Ẹ̀mí rẹ̀ jáde lọ, ó padà sí erùpẹ̀ rẹ̀. Ní ọjọ́ náà gan-an, ìró inú rẹ̀ run. Go and read it. Psalm 146 verse 4. Ìrònú ẹ̀ sí kí ni? Ìrònú ẹ̀ run. Hello, let me tell you something. When you are in this life, ọjọ́ tó bá ti kú, ọjọ́ ìláyé ẹ̀ parẹ́. Ayé yìí tá a wà yìí kò lè parẹ́. Ìran kan lọ, ìran kan ń bọ̀, ilé ayé dúró títí láéláé. Jẹ́ ká lọ wo Oníwàásù 12. Oníwàásù 12 verse 7. Oníwàásù 12. That is Ecclesiastes, Ecclesiastes chapter 12. Ecclesiastes chapter 12. Ecclesiastes chapter 12. Ecclesiastes, Ecclesiastes, Ecclesiastes chapter 12. Ecclesiastes, Ecclesiastes, Ecclesiastes chapter 12 verse 7. Nítorí náà ni erùpẹ̀ yóò padà sí ilẹ̀ bí ó ti wà rí. Ẹ̀mí yóò sì padà tọ̀ Ọlọ́run tí ó fi fúnni. Asán nínú asán. Olúwa oníwàásù wípé gbogbo rẹ̀ asán ni. Kílẹ̀ ń wáyé máa yà fún o. Kílẹ̀ ń wáyé máa yà fún o. Bẹ́ẹ̀ lówó lọ́wọ́ ẹ̀mí á kú. Bẹ́ẹ̀ ò ní rárá ẹ̀mí á kú. Kílẹ̀ ń wáyé máa yà fún o. Ìwọ bọ̀dá wèrè alára gbígbóná. Shut up! Òkú tán, wọ́n wá sí ẹ síwájú ìta.
Àlè dẹ̀ máa wọnú ilé ẹ wá máa dóyàwó ẹ mọ́lé, ò dẹ̀ lè dìde. Ẹ dẹ̀ wálé ayé máyà kankan kan bẹ́ẹ̀. Ìyàwó á dẹ̀ tiẹ̀ mọ́ síta, àlè dẹ̀ máa wọlé wá dẹ̀ máa dú ẹ níbi tó ń ṣe é sí yẹn, ò dẹ̀ ní lè dìde, ò dẹ̀ lè yọ sí ìyàwó yẹn. Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ ṣe rere, ẹ ṣe rere nígbà tí ẹ wà láyé. Ṣèrántí ọjọ́ kan, ọjọ́ kan tí a ó fi erùpẹ̀ sin erùpẹ̀. Ilé ayé àfọwọ́bá filẹ̀ ní. Ilé ayé o, àfọwọ́bá filẹ̀ ní. Ẹ ṣe rere, ẹ ṣe rere nígbà tí ẹ wà láyé. Ṣèrántí ọjọ́ kan, ọjọ́ kan tá ó fi erùpẹ̀ fún erùpẹ̀. Ilé ayé o, àfọwọ́bá filẹ̀ ní. Ilé ayé àfọwọ́bá filẹ̀ ní. Àmì sójà, àmì policeman, àmì gbá policeman, sójà wo ti kú nísìnyí, wọ́n sí ẹ síwájú ìta. Ẹ lọ, ọkùnrin míì wá dóyàwó ẹ mọ́lé, ò lè dìde. Níbo ló sùn sí? Péwù. Mo ti béèrè àwọn questions kan lọ́wọ́ yín tó yẹ kẹ́ lọ máa béèrè lọ́wọ́ àwọn pásítọ̀ yín, lọ́wọ́ àwọn àfáà yín. Wọ́n ní àwọn ọmọ kan ọmọ ìrọ̀lẹ́ ayé. Ṣé Kéènì ọmọ ọ̀sán ayé ní, kàbọ̀ ọmọ àárọ̀ ayé, kàbọ̀ ọmọ àárín ayé? Kéènì tó pa àbúrò ẹ̀ lọ́gbà Édẹ́nì. Ṣé ọmọ ìrọ̀lẹ́ ayé ní Kéènì ni, kàbọ̀ ọmọ ọ̀sán ayé, kàbọ̀ ọmọ àárọ̀ ayé? Sọmọ yẹn ti padà sí pálọ̀, ti bá ya ẹ lábàrá, ti bá ń sọ̀rọ̀ lọ́wọ́, tó bá sọ pé hùhà. Wọ́n ti rí. Continue. Ṣé ọmọ ìrọ̀lẹ́ ayé ni Kéènì? Answer me. Àbí ọmọ ọ̀sán? Ṣé Ọlọ́run ò tí ì tú gbẹ̀san Ébẹ́lì látijọ́ yìí ni? Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ìbá tó bá ti ṣe nínú ayé ló ṣe o, ò lọ síjọba ọ̀run kankan, o ò dẹ̀ lọ sínú iná kankan. Ilé ayé yìí ló máa ti wọ ìjọba ọ̀run. Ilé ayé yìí ló máa ti wọnú iná. Inú iná ẹ̀dà nígbà tó bá ti lọ fi ọwọ́ ara ẹ̀ fa wàhálà sínú ayé ẹ̀, wo ti wọnú iná nìyẹn. Nígbà tó bá ti ń tọ́jú ọmọlàkejì ẹ, tó bá ti ní ìfọkànbalẹ̀, o ti wà níjọba ọ̀run. Ilé ayé yìí, má bà tènìyàn jẹ́, má gbógun tẹ́ anybody. Kì í dẹ̀ sí dandan kẹwàá ń bí yìí o, torí mo lè wọ́n ọmọ yẹn mọ́lẹ̀ o. Kì í ṣe dandan kẹwàá níbi tẹ́wàá yìí o. Àkókò tí o wà yìí báyìí, wàá wá yẹ ara ẹ wò, wàá wá yẹ inú ẹ wò, wàá wá béèrè lọ́wọ́ ara. Èèyàn mélòó ni mo ti pa lẹ́kún? Èèyàn mélòó ni mo ti pa lẹ́rìn? Wàá wá gbé síra kó lè mọrú ìdájọ́ tó fẹ́ dé báyìí láìpẹ́ yìí. Ìwọ tó ń wò mí, béèrè lọ́wọ́ ara ẹ. Èèyàn mélòó ló ti pa lẹ́kún? Èèyàn mélòó ló ti pa lẹ́rìn? Ask yourself. Láti ìgbà tí wọ́n ti délé ayé yìí, èèyàn mélòó ló ti pa lẹ́rìn? Èèyàn mélòó ló ti pa lẹ́kún? Can you ask yourself? For you people that don't hear Yoruba, how many people have you made cry? How many people have you put smile for his mouth? Have you put laughing for his mouth? How many people do you make cry? How many people do you make laugh? How many in this world? Ask yourself. You be this, you be that. Any day you die, you are nothing. You die for life. You die forever. Hey, TB Joshua, it's about this. How many days have you mentioned TB Joshua name now? How many days have you mentioned it upon what TB Joshua do for all of you? How many days have you mentioned his name? You have forgotten.
Little by little. Human being, we are nothing. This life is for you to make somebody happy. That is your joy. That is your happiness. If you make me happy, I will make you happy. If you make me laugh, I will make you laugh. If you make me cry, God will make you cry. If you make me laugh, God will make you laugh. If you make me sad, God will make you sad. That is life. Make somebody laugh. Hóòjì! Bíbélì sọ wípé aṣiwèrè ń kó ọrọ̀ jọ láì mọ ẹni tó máa ná. Àwọn olórí burúkú kan nísìn, wọ́n ti lọ kóra wọn jọ síbì kan. Wọ́n ní tó bá máa di 2023, nǹkan tó bá gbà la máa fún, a máa pa ni, a máa dín pẹ̀lú wọn ni, a máa ṣe gbá ni, a máa ṣàwo ni. Ta ló sọ fún ẹ wípé ó máa di 2023, olóṣì? Ta ló sọ fún ẹ wípé ó máa di 2023? Who tell you that? What is your assurance? Bíbélì sọ wípé a fi ọmọ ènìyàn wé koríko, ènìyàn dàbí koríko, ènìyàn dàbí koríko, tó bá di àṣálẹ́ ó máa rọ dànù. Oh, you people. Kí lẹ fọlọ́run pé o, kí lẹ fọlọ́run pé o, kí lẹ fọlọ́run pé o ènìyàn. Ọlọ́run bẹ lọ́run, ènìyàn bẹ láyé. Ọlọ́run bẹ lọ́run, ènìyàn bẹ láyé. Kí lẹ fọlọ́run pé o, kí lẹ fọlọ́run pé o, kí lẹ fọlọ́run pé o ènìyàn. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ máa ṣe dáadáa. Má bà ti ọmọ lọ́mọ, má bà tọmọ làkejì ẹ jẹ́, má pa ọmọ lọ́mọ lẹ́kún, má ní anybody lára, má gbógun tènìyàn, má jẹ́ káyé sọ wípé nípasẹ̀ ẹni lágbájá ṣe lọ sẹ́wọ̀n. Jẹ́ káyé máa sọ wípé nípasẹ̀ ẹni lágbájá ṣe soríire. O mọ̀ pé gbogbo nǹkan tó bá ṣe yẹn, ọmọ ẹ má jèrè ẹni. Ọmọ ta ni wọn ní ọmọ lágbájá ni má da ace olórí burúkú ni, bàbá ẹ̀ ló rán lágbájá lẹ́wọ̀n nígbà yẹn, ìyá ẹ̀ ló rán lágbájá lẹ́wọ̀n nígbà yẹn, orúkọ burúkú ni ní fámìlì yìí, kò dáa. Ọmọ ta nìyẹn? Ọmọ lágbájá ni. Ah! Nípasẹ̀ ẹ̀ ni lágbájá gbà lọ sílùú òyìnbó, èèyàn gidi ni. Nípasẹ̀ ẹ̀ òun ni lágbájá gbà sóríire, nípasẹ̀ ẹ̀ ní lágbájá gbà ríṣẹ́, nípasẹ̀ ẹ̀ ní lágbájá gbà mú òkè, nípasẹ̀ ẹ̀ ní lágbájá gbà kọ́lé, nípasẹ̀ ẹ̀ ní lágbájá gbà fẹ́yàwó. Nǹkan tó yẹ kó wà ní rẹ́kọ̀dù ẹnìyẹn, tó bá mọ̀ wípé o fẹ́ ọjọ́ iwájú fún àwọn ọmọ ẹ̀, tó bá mọ̀ wípé o fẹ́ nǹkan gidi fún àwọn ọmọ ẹ̀, tó bá mọ̀ wípé o fẹ́ lọ síwájú fún àwọn ọmọ ẹ̀, o gbúdọ̀ kírètì igi oró sílẹ̀. Ẹ má gbin igi oró o, àrá, ẹ má gbin igi oró o, ẹ má gbin igi oró o, ará, ẹ má gbin igi oró o. Aṣọ ọmọ rẹ̀ á jẹ níbẹ̀, aṣọ ìyá rẹ̀ á jẹ níbẹ̀, aṣọ ọkọ rẹ̀ á jẹ níbẹ̀, aṣọ. Èèyàn mélòó ló ti rán lẹ́wọ̀n? Tẹni bẹ́gi lójú igi màrúwé. Èèyàn mélòó ló ti sáàkì torí tiẹ̀, tó ti sáàkì níbi iṣẹ́ torí tiẹ̀, ọ̀dọ̀ ẹ̀, torí tiẹ̀? Má béèrè lọ́wọ́ ara ẹ báyìí, kó wá wo nǹkan tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tó ṣe. Holy Center Amality, according to the quote of King Solomon some days ago says, if you don't understand what happened yesterday, don't talk about what happened today, because what happened yesterday is what caused what happened today. The only people that know what happened yesterday can know what reason, what caused what happened today. If you don't know and understand what happened yesterday, don't talk about what happened today, because what happened yesterday is what caused what happened today. Nǹkan tí bàbá alákú bàbá ẹ ṣe, nǹkan tí ìwọ ṣe Some years ago ló fa ìdààmú tí ó wà báyìí. Nǹkan tí ó ṣe some years ago, tó ṣe some, tí bàbá ẹ ṣe some years ago ló fa oríire tó ń ṣe lọ́wọ́ báyìí. Tó máa rò pé bóyá oògùn. No, kì í ṣe oògùn. Àṣẹlẹ̀ làbọ̀ wá bá, o ò lè mú jẹ ni. Wòós wo bí o ò lè mú jẹ. Bó bá rán ọmọ lọ́mọ lẹ́wọ̀n, nǹkan kan máa ṣẹlẹ̀ tọ́mọ ẹ máa ṣe lọ́jọ́ iwájú. Wàá bẹ àwọn ayé tí kò ní gbọ́, ọmọ ẹ máa ṣẹ̀wọ̀n sáà ni. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ń bòbú kọ́ máa bá ọmọ ẹ, ó máa ṣẹ̀wọ̀n, wàá ṣẹ̀wọ̀n fúnra ẹ̀. Tí ó bá wòós tó bá ti pasẹ̀ sáàkì ọmọ ọlọ́mọ níbi iṣẹ́, ọmọ ẹ máa ní problem. Oh, ẹ̀yin ènìyàn wọ̀nyí, àfi tó bá wà lórí òtítọ́, àfi nǹkan tó fi rán ènìyàn lẹ́wọ̀n, àfi tí ò bá ṣe rí, àfi tí àbúrò ẹ̀ ò bá ṣe rí, àfi tẹ́gbọ́n ò bá ṣe rí, àfi tí fámílì ẹ̀ kan ò bá ṣe rí. Holy center amaliti gbìgbìgbì. Bíbélì sọ pé ní ọjọ́ àfiyèsí kan, Holy Center, àwọn ènìyàn kan mú obìnrin olóṣò kan, wọ́n mú wá sọ́dọ̀ Jésù. Wọ́n ní, "Olúwa, àwa bá obìnrin níbi tó ti ń ṣe panṣágà, tó ti ń ṣe àgbèrè. Nínú òfin Mósè, wọ́n ní ká sọ lókùúta pa." Jésù ń wò wọ́n títí báyìí, kò dá wọn lóhùn, bẹ̀rẹ̀ sí kọ nǹkan sílẹ̀. Ó bẹ̀rẹ̀ sí kọ nǹkan sílẹ̀. "Olúwa, ẹ̀yin là ń bá wí. A ní obìnrin yìí a mú níbi tó ti ń ṣiṣẹ́ olóṣó. Nínú ìwé òfin Mósè, wọ́n ní ká sọ lókùúta pa. Bàbá, kí ni ká ṣe?" Jésù ń wò wọ́n, rẹ́rìn-ín. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ìwọ tó bá mọ̀ wípé ò tí ì ṣe nǹkan tó obìnrin ń ṣe rí, tó bá mọ̀ pé ò tí ì dẹ́ṣẹ̀ rí rárá, kọ́kọ́ sọ lókùúta pa. Ọba mi òkè òrómì ẹ̀yẹ sódò òkè onílé kéré àjàmọ́dò òkè. Ó bẹ̀rẹ̀ sí kọ nǹkan sílẹ̀. Ó bẹ̀rẹ̀ sí kọ nǹkan sílẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí kọ nǹkan sílẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Nígbà tó máa gbójú sókè, eléyìí tó rí pé òun ti dóyàwó líyàwó, ó lọ. Eléyìí tó rí pé òun ti jalè, ó lọ. Eléyìí tó rí pé òun ti bà tèèyàn jẹ́, ó lọ. Arábìnrin, àwọn tó wá fi ẹ̀sùn dà? Ó ní gbogbo wọn ti lọ. Ẹ́ẹ́, àṣé èpè gbogbo yín nìgbẹ́rùn nídìí ẹ̀, àṣé èpè gbogbo yín lẹ́lẹ́sẹ̀. Ó mà ṣe o, ẹni tí ilẹ̀ bá wọn bá ní bàrà o. Arábìnrin, adarí àìṣedédé rẹ jì ọ́, ìwọ má ṣe dẹ́ṣẹ̀ mọ́, máa lọ láyà tàlàáfíà. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, what happened yesterday is what caused what is happening to you today. What is happening to you today. Ìwọ ọlọ́pàá tí ó ń la ìṣòro kan tàbí kejì kọjá, kí ló ti ṣe fọmọ ọlọ́mọ some years ago? Wò rántí ọmọ ọlọ́mọ tó ká mọ́ ní kọ́nà lóru, tí ó rape, tó tún wá lọ tì mọ́ sẹ́ẹ̀lì. Wò rántí ọmọ ọlọ́mọ tí ó rope. Nǹkan tó ṣe tó sọ pé ó ṣe, òun ló fa nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ lọ́wọ́ báyìí. Lọ́ọ̀yà, nǹkan tó ṣe lọ́dún some years ago, òtítọ́ tó mọ̀ tó yí ipò tó sọ di irọ́. Adájọ́, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ lọ́wọ́ báyìí, nǹkan tó ṣe some years ago, ẹjọ́ olórí burúkú tó dá some years ago, torí pé ènìyàn ò lówó, torí pé ènìyàn jẹ́ tálákà, tó gbé ẹ̀bí fún aláre, òun ló fa nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu sí ẹ. If you don't know what happened yesterday, don't talk about what is happening today. What happened yesterday is what caused what is happening today, whether you like it or not. Sójà, wo rántí ọmọ tó lọ nà ọmọ lọ́mọ, ọkọ lọ, wo lọ gbàyàwó líyàwó, ọkọ ẹ sọ̀rọ̀, wo tó lọ na ọkọ ẹ mọ́lé torí pé kò léèyàn, torí pé ìwọ jẹ́ sójà. Òun ló fa àkọ́ tó dé báyìí lé ní ikú máa pa, ó máa kú sójú ogun. Holy se gbígbígbígbígbígbígbígbí, ó ti happen, wàhálà ti so, ó ti yí bírí. Holy center jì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  ní ibi tí a dé yìí báyìí, everybody bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó bá ti jáde, kó pa ẹ́ finally, kò sẹ́ni tó lè wẹ̀ lára ẹ̀. Ah, má bà tènìyàn jẹ́ là ń sọ nípa ẹ̀. Nǹkan tí mo bẹ̀rù láyé ni wípé nǹkan tí ènìyàn ò ṣe kó sọ pé ó ṣe. Kí ni ẹ lè pa èèyàn? Ibi tọ́lọ́ máa gbà yọ sí ẹ ò ní expect ẹ. Nǹkan tí ènìyàn ò ṣe kó parọ́ mọ́ torí pé ó fẹ́ gba yìí.
Afífìlà pérín, afífìlà pérín, ọjọ́ kan ló léyìn mọ́, ọjọ́ kan ló máa ń léyìn mọ́. Afífìlà pérín, ọjọ́ kan ló níyì mọ́. Afífìlà pérín, ọjọ́ kan ló níyì mọ́. Tó bá dọ̀la, wọn sọ fún ẹ pé ẹ lóò bó ṣe fi fìlà pérín lánàá jọ máa wọn fi fìlà pọ̀ mọ́ mi bẹ́ẹ̀ o. Ayé tó tó àkàmàrà, ẹ máa ṣe jẹ́jẹ́. I know IG, I know soldier, I know this, I know governor, I know president. Ó ń sìn wí. Àwọn bàbá alákùn bàbá tó kọ́kọ́ mọ president, tó kọ́kọ́ mọ governor lọ́jọ́ kìíní àná, níbo náà wà? Where are they today? Where are they? Wọ́n ti jẹ́ra dànù. Èmi stroke ló pa, èmi yàgbẹ́ kú gbèrègede ni. I'm telling you people that you should go and repent from your stupidity. You should go and repent from your stupidity because this life is full for hooligans and stupidity. There is no gain in stupidity. There is no gain by make your somebody like you cry. There is no gain by doing even for somebody like you, by human being like you. You will reward it. Your wife will reward it. Your husband will reward it. Your children will reward it. Man. Love your neighbor as yourself. Herbalist, love Afa. Love pastor. Pastor, love herbalist. Love Afa. Don't say that I'm in the way. Those Afa, they are sinner. Those Alawo, they are sinner. Who tell you that? Are you God? Are you PA to God? Are you a manager of God? Are you a special advisor to God? You are Jomina Bunati, you are dummy, you are not sufferable. This life is roaming about. Life can be divine as roundabout. Roundabout turn. Roundabout turn. That is life. What you do for me today, that you are glad that you have do it, what you say, gbé, what you do that, what you do this. Ẹni mi máa wá ṣe fún ẹ lọ́la, wàá bẹ́ẹ̀ kò ní gbà. Holy Center Amality. Ẹni tó gbá mọ́tò ẹ̀yẹn, ọlọ́kadà tó gbá mọ́tò ẹ̀yẹn, ọlọ́kadà tó gbá mọ́tò ẹ̀yẹn, tó dọ̀bálẹ̀ lára títì pé ẹ̀jọ́ sà, ẹ má bínú sà, mistake ni, tó ní kán lọ tì má lé. Wọ́n máa tìyàwó ẹ̀ má lé, ìyàwó ẹ̀ máa ya wèrè. Wọ́n máa ti ọmọ ẹ̀ má lé, ọmọ ẹ̀ máa já sóko. Wọ́n máa wò ó tì kò ní gbúwò. Wàá wá bẹ Ọlọ́run ò ní wá dá ẹ lóhùn torí orí ẹ burú. Mọ́tò tó ń wà ṣé owó ẹ ló fi rà? Ṣé owó ẹ ló fi rà? Ságbára ẹ ló fi rà? Ṣé ìwọ ló ní agbára tó fi ra mọ́tò yìí? Wọ́n ra crash mọ́tò ẹ. Wọ́n dẹ̀ dọ̀bálẹ̀ ní títì pé ẹ ló sa ẹjọ́ ẹ ṣàánú mi. Mi ò mọ̀ ẹ́ mọ̀. Wọ́n ní kàn lọ tì mọ́lé, wọ́n ní wàá ran lẹ́wọ̀n. Wọ́n ní àfi tó bá ṣe mọ́tò yẹn. Wàá ṣe ẹni tó máa bẹ̀, wàá ṣe ẹni tí ò ní gbẹ̀bẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tó bá ń lọ, tó bá lásẹ̀tì kan, ta ló fẹ́ béèrè mọ́tò lọ́wọ́ ẹ̀? Tó bá ń lọ ní títì, tó bá lásẹ̀tì, ta ló fẹ́ béèrè mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀? Ta ló fẹ́ wá mọ́tò yẹn lọ́sọ́dọ̀ ẹ̀? Tó bá wàá tó wá máa dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ pé mi ò kú o. Ẹ̀yin ènìyàn, sí orí yóò kí ń pé ní ẹ̀kí ràròjinlẹ̀ ni? What is the problem? Kí ló dé? Àwọn tó yọ olórí burúkú jù láyé ni àwọn tó máa ń gba house boy, house girl sílẹ̀ yìí. Mo rántí ìgbà tí mo ti ṣe driver fún olórí burúkú kan. Mo ní mo sọ fún un pé mo fẹ́ lọ jẹun. Èmi àti ẹ ti jọ jáde lọ látàárọ̀, mi ò díjẹun látàárọ̀. Mo ní mo fẹ́ lọ jẹun. Ó ní tí bá mọ̀ pé mo fẹ́ lọ jẹun pé kí n má wá síbi iṣẹ́ mọ́. Ẹni sẹ́yìn mú ẹ ń sìn wìn. Tó yẹ pé mo dẹ̀ tí ń bá ẹsẹ̀ ń sìn kébi ìlú mi pa. Olórí burúkú, ọ̀gá olórí burúkú kan. Dírẹ́fà ẹ máa gbé ẹ jáde láti àárọ̀ dé alẹ́, ò ní lè ro oúnjẹ fún, òní sóríire. Ó mọ̀ ṣe o. Ẹ ò nírònú, aláìnírònú ara Galatia nìyí. O mọ̀ pé bébé ṣe ń pa ẹ́ bébé ṣe ń pa òun. Ṣé o mọ̀ pé bébé ṣe ń pa ẹ́ lébé ṣe ń pa òun ni? Àbí kò kí sí èèyàn ni? It's a human being like you. Tó bá jẹ́ pé ó fẹ́ soríire ni, ká ní pé wo believe wí pé ah, ipò tó délé ni kì í sagbára ẹ̀. Tó bá ro oúnjẹ fún ara ẹ̀, o gbọ́dọ̀ rà fún dírẹ́fà. Ìwọ náà jẹun, inú á dùn, ọkàn á balẹ̀.
Ẹlòmíín múlé ayé le kankan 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 kókókókókókókó. Ìwọ àti dírẹ́fà ẹ jáde àti kó ra oúnjẹ 1,000 fún wàhálà ni. Wàhálà ayé máa yọ̀ fẹ́ gbowó lọ sọ́run. Stroke ló máa fi lówó yẹn torí orí ẹ burú. Ẹni tó fi ṣe house girl sílé, aṣọ ẹgbọmọ lọ́rùn ò lè ra aṣọ míì fún. Ẹ̀dẹ̀ òun ló ń tọ́jú àwọn ọmọ ẹ tó máa bá yín tún lé sí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ilé ẹ máa rùn fọ̀. Olówó mi dọ̀tí ju olórí burúkú lọ. Ó yọ bùjú àṣírí ọ̀pọ̀lọpọ̀ house girl yẹ, house boy yẹ ló ń bá tọ́jú ilé, still náà kò ní tọ́jú wọn. Àwọn àṣírí nìyẹn. Owó owó sìnà dé ọ̀dọ̀ àwọn asínwìn. Stupid people with stupid knowledge. Ga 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 ga. How do I know all these things? Mo ti suffer rí. Irú àwa ìyá ò lè lówó kó máa gùn wá, àwa la máa control owó. Ìdí tó fi rí pé à ń sa ẹnu nìyẹn, àti suffer rí. Èmi gbé e lọ látàárọ̀, àjọ jáde lọ. Àti wà ní 3 o'clock. Mo ní mo fẹ́ lọ jẹun. Ó ní tí mi bá ti mọ̀ pé mo fẹ́ lọ jẹun kí n má wá sí. Ẹ di sẹ́yìn Musa. Àwa náà rí lè ní àòkú. Tábà rí ọmọ mi kan ṣe kíni kan, ọmọ mi kan ṣe kíni kan lọ́jọ́ kan. Ẹ̀yin dírẹ́fà, ẹ gbọ́ mi dáadáa. Tàbá rí olórí burúkú ọ̀gá kan tó ń wà, tàbá rí olórí burúkú ọ̀gá kan tó wà, ọmọ mi kan ṣe kíni kan lọ́jọ́ kan, mo fẹ́ kó bá mi ṣe fún ọ̀gá olórí burúkú yẹn. Ọ̀gá yẹn tóun àti ẹ̀ bá ti jọ jáde sí ló máa fi bí pa bọ̀bọ̀ yẹn, tó máa fi bí pa. Ẹ bèrè pé kí ni bọ̀bọ̀ yẹn ṣe? Olórí burúkú ẹ̀kọ́ kò mọ mọ́tò ẹ̀ wà. Ìṣe ló wà olórí burúkú ẹ̀ lọ sí Terminal Bridge. Ìgbà tó máa dé Terminal Bridge níbi tí ó dọ̀pọ̀ wà, ó kàn ju kọ́kọ́rọ́ ẹ̀ ló láyà pé àrá máa pa á dànù òní sórí. Ọmọ ọ̀rọ̀ bọ́ẹ̀lẹ̀ nínú mọ́tò, bóyá máa wa mọ́tò ẹ̀ òní sórí rí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló happen? Ẹlòmíì báyìí tó bá gbó mọ́ dírẹ́fà nínú mọ́tò bíi pé kí dírẹ́fà lọ kó sínú kòtò ni, torí pé ó jàjà ń san salary olórí burúkú kan tẹ́nìkan ò tí ì san rí. Who are you, by the way? Irú wọn kẹ ló máa ń yàgbẹ́ olórí burúkú ní toilet, àwọn máa gbọ́ pàràràràràrà pópópópópópópó. Ṣé ò kì í yàgbẹ́ ni? Kí ló wà lára yín tó yàtọ̀ sí ti dírẹ́fà yín? Òun yàgbẹ́, dírẹ́fà yín yàgbẹ́. Òun dóbò, dírẹ́fà yín dóbò. Ọmọ dírẹ́fà míì ó dáa ju ọmọ ẹni tó ń wa mọ́tò ẹ̀ lọ. Ó dáa ju ọmọ dírẹ́fà míì, ó fine ju ọmọ ọ̀gá ẹ̀ lọ. Ọmọ ọ̀gá mi àárọ̀ ló bí jọ sí náà bẹ̀rẹ̀ sí fọ́ǹpù nígboro rédèrèdè. Stupid people. Ọba àgbáyé ló ń sọ̀rọ̀, tọmọ kan bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ màá ní kókó padà nù. I'm saying this thing so that you can repent. Ẹ ti bà Nàìjíríà jẹ́, ti bà ayé jẹ́. Gbogbo rédèrèdè tẹ́ ń ṣe níbí yẹn ló máa ń ṣe ní ìlú ọba lọ́hùn, ìlú òyìnbó lẹ́wà. House girl mẹ́rin lẹ́rí lọ́hùn. Ẹ̀yin tọ́lọ́ wá fi house girl ìkẹ́ níbí tó yẹ kẹ́ máa kẹ́ wọn, kẹ́ máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀, ẹ sọ wọ́n dẹrú. House girl ẹlòmíì tó bá rán gate man ní ẹ̀ níṣẹ́ yẹn, máa rùn tán, wọ́n máa pọ́n wo aṣọ àti yamọ lọ́rùn. Ó dẹ̀ sọ wípé ìwọ bàbá olówó àìrá máa pa á tó wù ẹ́ òní sóríire. Mọ́tò máa padà pa ẹ́ dànù sí títì. Go and think. Go and think. And think about what King Solomon is saying. I'm here to tell you the truth. I'm not here to glide. I'm not here for you to give me money. If you like, give me money. If you don't like, hold your money. You are born bastard with your money. Ẹ̀yin lẹ́ ń bọ́ mi láti ìgbà tí mo ti wà ní kékeré ni. Gbọ́mọgbọ́mọ ti gbé mi rí, mi ò kú. Tó bá mi, King Solomon does not fear death. Mo ti dé ibi tó yẹ kí n ti kú. Àìsàn ṣe mí fódìdí ọdún 4, mo ń pọ̀ ẹ̀jẹ̀ ní mo ń pọ̀ lẹ́nu. Ó yẹ kí n ti kú tipẹ́. Wàhálà ayé máyà kankan, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ẹlòmíì tó bá kàn rọra fara kan mọ́tò ẹ̀ báyìí, wàhálà ni. Àwọn olórí burúkú kan náà tó wà nínú àwọn olówó yẹn, sẹ́yìn wọn máa kún 15 àwọn máa dúró gbà. Hello sir, ẹ sún síwájú, I want to collect my change. Tó bá dẹ̀ máa gba change náà ₦50. Àwọn asíèrè wọ́n ti so oògùn owó pé wọ́n gbọ́dọ̀ fi change wọn sílẹ̀ fẹ́ẹ̀yàn. Ìpè tó bá ti fi change wọn sílẹ̀ fẹ́ẹ̀yàn jẹ́ ìná máa kú. Wọ́n wálé ayé máyà kókókó bíi pé wọn ò ní kú mọ́. Ìjọ tó bá dẹ̀ ti kú, owó wọn di tẹlòmíì.
Àṣẹ asán láàyè o, àtòun gbogbo tí ń bẹ nínú rẹ o. Mi mà tètè mọ̀ pé ẹni báyé rẹ̀ àmà báyé lọ. Mo ti fi gbogbo rẹ sílẹ̀ fún ọ lò ó. Kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Mo ti fi gbogbo rẹ sílẹ̀ fún ẹ máa lò ó jàre. Kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Ah, èmi yóò jẹ́ tirẹ̀, èmi yóò ṣe tirẹ̀, èmi tì múra tán. Mo ti fi gbogbo rẹ sílẹ̀ fún ọ lò ó. Kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Mo sáré sáré láàyè omi mà rèrè eré jẹ gbìgbì. Mo sáré rélùwéè kí n lè bọ́jọ́ gbìgbì. Àṣẹ asán láàyè o, àtòun gbogbo tí ń bẹ nínú rẹ ó gbì. Mi mà tètè mọ̀ pé ẹni báyé rẹ̀ àmà báyé lọ. Tó bá báyé rẹ̀ wá báyé lọ. Nílé ayé tí ó wá yìí, má báyàn di tẹ̀bẹ̀lẹ̀kú fún èèyàn, má báyàn gbógun tènìyàn, má gbógun tọmọ lọ́mọ, àjẹbẹ́ ọlọ́mọ gbógun tọmọ tiẹ̀. Má ní ọmọ lọ́mọ lára. Olówó míì wà, ọmọ ẹ obìnrin ò ní lè fọ pátá. Àwọn house girl ló máa bá ọmọ ẹ máa fọ pátá. Nígbà tó ọmọ ẹ bá wá délé ọkọ, ẹ wá yọ lórí burúkú papọ̀, àwa máa pè é pé, "Hello mummy, báwo náà ṣe ń ṣe Indomie? Hello mummy, mo fẹ́ ṣe rice fún ọkọ mi, báwo náà ṣe ń ṣe é?" Ẹ wá yọ lórí burúkú tán, ọmọ wọn wá lé ọmọ ẹ jáde kó nílé ọkọ. Ìṣẹ́ wa bẹ̀rẹ̀ sí gbé ìṣẹ́ pọ̀n. Owó ẹ̀ wá ní mímí, owó ẹ̀ wá di bànújẹ́ lé ẹ lórí. Ẹni tó bá bímọ tí ò kọ, ó bímọ òfò, ó bímọ àdánù. Àwọn olówó míì báyìí sórí burúkú náà máa só kiri ìgboro. Wọn kì í mọ ibi tí wọn kì í ti só pú pú pú. Wọn ò ní tìjú, wọn kò máa sọ anyhow. Stupid people with stupid knowledge. Ìgbà tí wọn kọ́ wọn, wọn mọ ibi tó yẹ kó ti sọ, wọn mọ ibi tó yẹ kó ti sọ. Wọn ò ní pẹ́ sọ wọn. Tó bá tún so èso olórí burúkú wọn náà tó wọn tún wá máa rẹ́rìn kákákákákáká. Is it smell? No, kò smell. Lọ́fíńdà ni a sì èrè. Wọ́n ti bà ayé wọn jẹ́. Àwọn àbí ìkọ́ àkọ́ ìgbà. Owó ti bà ayé wọn jẹ́. Owó ti pa kádàrá wọn dà. Àwọn ẹrú owó, owó ló control wọn, kì í ṣe àwọn ló control owó. Stupid people with stupid knowledge. Àwọn characteristic of idiot people. All what I'm telling you this morning is don't greedy. Don't greedy. That is what I'm telling you. Don't greedy. Ayé bí wọn tó wọ̀n sí. Ẹ mú ilé ayé bíntín. Let all the people that surround you enjoy you. Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn tó surround yín kán gbádùn yín. Má lera mọ́ anybody. Má ní anybody lára. Jẹ́ kí àwọn èèyàn máa bínú ẹ, má bínú ènìyàn. Níwọ̀n ìgbà tó bá ti ń ṣe bẹ́ẹ̀, mi á gùn, ọkàn á balẹ̀. Àwọn tó bá fẹ́ ṣe ẹ́, wọ́n á ṣera wọn. Má gbógun tènìyàn. Ilé ayé asán àtìmúlẹ̀. Where is our forefather? Where is Kurumi? Where is Gaa? Where is Abacha? Àwọn president tó kọ́kọ́ jẹ dà? Where is he? Àwọn IG tó kọ́kọ́ jẹ l'Ékòó dà? IG tó kọ́kọ́ jẹ l'Abuja dà? Where are they? Ipòkípò tó bá wà, á yá ẹni testing ipò yẹn jẹ́ fún ẹ. I come again. Any position you meet yourself today is a testing for you, it's examination for you. If you fail, you are in okra soup. If you are IG, that position is an examination for you. If you fail, you are in okra soup. Your children, your parent, your family will reward it. You will not explain it. That is life. Love your neighbor as yourself. Ìwà adájọ́ tó bá gbẹ́jọ́ wá sọ́dọ̀ ẹ, gbọ́ dáadáa. Má gbowó o, má gbàbẹ̀ tẹ́lẹ̀ o. Dá ẹjọ́ bó ṣe yẹ kó rí. Holy Center. Bíbélì sọ wípé ẹni tó bá gan tálákà, tó bá sí olùpọ̀njú jẹ, ó gan ẹlẹ́dàá rẹ̀.
Ẹni tí torí pé ẹni yóò lówó, wo lọ gbé ẹ̀bi fún aláre, wo lọ gbé àre fún ẹlẹ́bi. Ikú pa á. Ọmọ ẹ máa yarọ, ìyàwó ẹ máa ní stroke, ojú ẹ máa fọ́, wà ní problem. Ìwọ àti problem máa kiss, ìwọ àti àgbákò máa hug, ìwọ àtòrí burúkú máa hug. Torí pé kí ni? Wo ti fa wèrè lẹ́yìn, wo ti fa orí burúkú lẹ́yìn. Má báyàn sí ní ti bẹ, má báyàn gbógun tọmọ lọ́mọ láyé, má ṣe. Ọjọ́ mẹ́rin la fẹ́ lò láyé? After 150 years to this time, gbogbo wa yìí kò sẹ́ni tó máa sí mọ́, gbogbo wa ti dìtàn, gbogbo wa ti rọ, àtòkó àtòbò, gbogbo ẹ̀ tí báyìí. Ọba Solomoni òbòrè nígbà di gẹ́gẹ́gẹ́, kí lẹ wí? Òbòrè sà, kí ló ń jẹ́bò? Ṣùkùtù pàǹpá máa wà ń bẹ̀ ó, ẹgbóbò lọ, kò ságbára mọ́. Oko ti rọ, ẹpọ̀n ti rọ, òbò ti rọ. Òye náà lẹ mú kankan kankan kan yẹn. Tó bá ti kọ́lé díẹ̀, tó ti ní nǹkan díẹ̀ tó fẹ́ jẹ, máa fi owó ẹ̀ ṣàánú àwọn tálákà. Ayé yóò ṣe é wà má yà kó lé tó gbogbo level tẹ́ gbé lọ yẹn, level tẹ́ ń gbélé ayé lọ ti ga jù. Máa wo ẹlòmíì báyìí, tá a bá béèrè pé lóní investment tó wà lọ́wọ́ ẹ̀, 300.3 million point 3 million. Ó ya wèrè ní, kí ló fẹ́ fowó ṣe wá? At the end of the day, ìgbé ayé ẹ ò ṣẹ́ǹjì. Wọ́n máa pọ́n lásán náà ni, o ò ní wàṣọ gidi pẹ̀lú tírílíọ̀nù point hundred million. Owó ti yà ẹ́ ní wèrè, still náà ò ní ṣàánú fáwọn ènìyàn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Where are they? Where is your forefather? They have gone. Make somebody happy this night. Make somebody happy tomorrow morning. Let somebody laugh. Don't make anybody cry. If anybody do bad for you, let him know that she do bad, but don't react. Because yourself, you have do bad before. I come again. If anybody do misbehave for you, let the person know that he's misbehave for you, but don't react. Because if you react, any day you do that kind of things, God will react on you. And you will beg for forgiveness, God will not forgive you because you don't forgive another person. When we are talking about forgiveness, it's not that you will forget, but the action that you're supposed to take, you should not take it. Because if you take it, any day that you do that kind of thing, or your children do that kind of things, God will take action. And nobody, Holy Center, for you to understand me very well, let's go to Psalm 109. For you to understand what I'm saying. Let's go to Psalm 109 for you to understand me very clearly. Let's go to Psalm 109 for you to understand.
Bluetooth mode.
For you to understand me. For you to understand me very well. Let's go to Psalm 109. For you to understand me that you should not react. Because what will happen next, you will not know. Bíbélì ti yarí kò ka o.
Orin Dáfídì orí 49. Má ṣe pa ẹnu rẹ mọ́ Ọlọ́run ìyìn mi, nítorí tí ẹnu àwọn ènìyàn búburú àti ẹnu àwọn ẹlẹ́tàn yà sílẹ̀ sí mi.
Gbọ́.
Wọ́n ti fi ahọ́n èké sọ̀rọ̀ sí mi, wọ́n sì fi ọ̀rọ̀ ìríra yí mi káàkiri. Wọ́n sì ń bá mi jà lé àìnídìí. Nípò ìfẹ́ mi wọ́n ń ṣe ọ̀tá mi, ṣùgbọ́n èmi ń gba àdúrà. Wọ́n sì fi ibi san ire fún mi àti ìríra fún ìfẹ́ mi. Yan ènìyàn búburú tì í, jẹ́ kí olùfisùn kí ó dúró lé ọwọ́ ọ̀tún rẹ̀.
Tí a ó ṣe ìdájọ́ rẹ̀, kí a dá a lẹ́bi, kí àdúrà rẹ̀ kí ó di ẹ̀ṣẹ̀, kí ọjọ́ rẹ̀ kí ó kúrú, kí ẹlòmíràn kí ó rọ́pò iṣẹ́ rẹ̀, kí àwọn ọmọ rẹ̀ kí ó di aláìní bàbá, kí aya rẹ̀ kí ó di opó.
Oh. Oh. Ah! Ah!
Jẹ́ kí àwọn ọmọ rẹ̀ kí ó di alárìnkiri tí ń ṣagbe, kí wọn kí ó máa tọrọ oúnjẹ jìnnà sí ibi ahoro wọn.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
Jẹ́ kí alọ́nilọ́wọ́gbà kí ó mú ohun gbogbo tí ó ní, kí àlejò kí ó kó èrè iṣẹ́ rẹ̀ lọ, kí ẹnikẹ́ni kí ó má sí láti ṣàánú fún un, má sì ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó sí láti ṣe ojú rere fún àwọn ọmọ rẹ̀ aláìní baba.
Hey! Ah! Wọ́n gbọ́. Kò ní sẹ́nibọ̀ tó máa ṣàánú fún àwọn ọmọ ẹ̀ torí pé ó dájú ọmọ lọ́mọ. Wọn ò ní ṣàánú fún ọmọ ẹ̀, wọn ò ní ṣàánú fún ìyàwó ẹ̀, wọn ò ní ṣàánú fún ẹ̀. Ìjọ tó bá há sí problem, ò ní rálá inú torí pé ó ti dájú ọmọ lọ́mọ kádìí ẹ̀.
Kíákíá àti ọmọdé ọmọ rẹ̀ kúrò, àti ní ìran tí ń bọ̀ ni kí orúkọ wọn kí ó parẹ́.
Oh.
Kí a máa rántí ẹ̀ṣẹ̀ àwọn baba rẹ̀ lọ́dọ̀ Olúwa, má sì jẹ́ kí a nu ẹ̀ṣẹ̀ ìyá rẹ̀ nù. Jẹ́ kí wọn kí ó wà níwájú Olúwa nígbà gbogbo, kí ó lè ké ìrántí wọn kúrò lórí ilẹ̀. Nítorí tí kò rántí láti ṣàánú, ṣùgbọ́n ó ṣe inúnibíni sí ọkùnrin tálákà àti olùpọ́njú nì.
Kò rántí láti ṣàánú. Ọlọ́kadà gbá mọ́tò ẹ, wo dúró tì pé àfi tó bá ṣe mọ́tò yẹn padà. Wo dẹ̀ mọ̀ wípé o ní owó yẹn sí báǹkì, wo ní o fẹ́ fìyà jẹ, wo ní wàá jẹ́ kó mọ̀ wípé olówó ni ẹ́, o ò ní ṣoríire. Gbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ.
Kí ó lè pa oníròbìnújẹ́ ọkàn.
O.
Bí ó ti fẹ́ ègún, bẹ́ẹ̀ ni kí ó dé sí i. Bí inú rẹ̀ kò ti dùn sí ire, bẹ́ẹ̀ ni kí ó jìnnà sí i.
O.
Bí ó ti fi ègún wọ ara rẹ̀ lé aṣọ bí ẹ̀wù rẹ̀, bẹ́ẹ̀ ni kí ó wá sí inú rẹ̀ bí omi, àti bí òróòro sínú egungun rẹ̀. Jẹ́ kí ó rí fún un bí aṣọ tí ó bò ó lára, àti fún àmùrè tí ó fi gbàjá nígbà gbogbo. Èyí li èrè àwọn ọ̀tá mi láti ọwọ́ Olúwa wá, àti ti àwọn tí ń sọ̀rọ̀ ibi sí ọkàn mi. Ṣùgbọ́n ìwọ ṣe fún mi, Ọlọ́run Olúwa, nítorí orúkọ rẹ, nítorí tí àánú rẹ dára, ìwọ gbà mí. Nítorí pé tálákà àti olùpọ́njú lé èmi, àyà mi sì gbọgbẹ́ nínú mi. Èmi ń kọjá lọ bí òjìji tí ó ń fà sẹ́yìn. Èmi ń tì sókè tì sódò bí eṣú. Eékún mi di àìlera nítorí ìgbà àwẹ̀. Ẹran ara mi sì gbẹ nítorí àìlọ́ra. Èmi di ẹ̀gàn fún àwọn pẹ̀lú. Nígbà tí wọ́n wò mí, wọ́n mi orí wọn. Ràn mí lọ́wọ́, Olúwa Ọlọ́run mi. Gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ, kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ lè èyí, pé ìwọ Olúwa li ó ṣe é. Wọn ó máa gégùn, ṣùgbọ́n ìwọ máa súre. Nígbà tí wọ́n bá dìde, kí ojú kí ó tì wọ́n, ṣùgbọ́n ìránṣẹ́ rẹ yóò yọ̀.
Oh.
Jẹ́ kí a fi ìtìjú wọ àwọn ọ̀tá mi lé aṣọ, kí wọn kí ó sì fi ìdàrúdàpọ̀ wọn bora bí ẹni pé ẹ̀wù.
Holy.
Èmi ó máa fi ẹnu mi yin Olúwa gidigidi.
Holy.
Nítòótọ́, èmi ó máa yìn ín láàárín ọ̀pọ̀ ènìyàn. Nítorí tí yóò dúró lé ọwọ́ ọ̀tún olùpọ́njú láti gbà á lọ́wọ́ àwọn tí ó ń dá ọkàn rẹ̀ lẹ́bi.
Olúwa máa dúró ní ọwọ́ ọ̀tún àwọn olùpọ́njú láti gbà á lọ́wọ́ àwọn tí ń dá ọkàn rẹ̀ lẹ́bi. Bí wọ́n ti fẹ́ ire kíbi, bí wọn kò ṣe fẹ́ ire kiri kó, bí wọ́n ṣe fẹ́ ibi kíbi kó máa bá wọn, bí wọn kò ṣe fẹ́ ire kiri kó máa jìnnà sí wọn. Kí ló fẹ́ gbà nínú pé ká máa pa ọmọlàkejì lẹ́kún? Kí ló fẹ́ gbà nínú pé kó ní ọmọlàkejì ẹ lára? Kí ló fẹ́ gbà nínú wípé kó rán ọmọlàkejì ẹ lẹ́wọ̀n? Kí ló fẹ́ gbà nínú wípé kó sọ òkú ìbànújẹ́ sílẹ̀ ọmọlàkejì ẹ? What is your gain, man? Ẹ gbọ́ nǹkan tí Bíbélì yẹn sọ. Ẹ gbọ́ nǹkan tí ìwé ìtàn yẹn sọ. Èmi ti sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín lálẹ́ yìí o. Ó lè wá wùn yín kẹ́ sọ pé ọlọ́tí ló ń sọ̀rọ̀. Ó lè wùn yín kẹ́ sọ pé mọ́ nìyẹn, wèrè ni, ẹ má dá lóhùn. Ìwọ tó bá gbọ́ mi lálẹ́ yìí, tó bá ṣiṣẹ́ lè kọ́ tí mo sọ, bóyá wo ti ṣe àṣìṣe tẹ́lẹ̀, bóyá o ti rán ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n, lọ wá bọ́mọ yẹn máa ṣe jáde o. Bóyá o ti ṣe àṣìṣe tẹ́lẹ̀, wo ti sáàkì ọmọ ọlọ́mọ níbi iṣẹ́, lọ wá bí ọmọ yẹn ṣe máa padà síbi iṣẹ́ o. Àjẹ́ bí ọmọ yẹn máa jìyà, ìyàwó ẹ̀ máa jìyà. Ọlọ́pàá, bóyá wo ti lọ ṣe nǹkan tí ó yẹ kó ṣe sọmọ ọlọ́mọ, o ti fìyà jẹ ọmọ ọlọ́mọ, lọ tú ọmọ ọlọ́mọ sílẹ̀, lọ bẹ ọmọ yẹn, wá ẹni yẹn lọ kó lọ bẹ. Sójà, bóyá wo ti ṣe agbára lò níbì kan, wá ẹni yẹn lọ kó lọ bẹ. Àìjẹ́ bẹ́ẹ̀, kó pa ìyàwó ẹ, kó pa ọmọ ẹ, kó pa ìwọ fúnra.
Kò sí ẹni tó lè bọ́ lọ́wọ́ ìbínú Ọlọ́run. Mi ò fẹ́ mọ bí ipò ẹ ṣe tó. Gómìnà, tí a bá rẹni tó ti ṣẹ̀, tó ti lọ lu ọwọ́ agbára láti gbá lójú, lọ bẹ́ẹ̀ kó lọ compensate ẹ̀. President, tí a bá rí ẹni tó ti yàn jẹ, tó ti fi ipò ẹ yàn jẹ, lọ bẹ́ẹ̀ kó lọ compensate ẹ̀. Bóyá wo lè rí àánú gbà níwájú ọba àwọn ọba. Ọba ìlú, tábàárà ẹni tó ti gbẹ́sẹ̀ lé ìyàwó ẹ̀ láàrin ìlú, tó ti palẹ́kún, dáyàwó ẹ̀ padà fún, kó lọ compensate ẹ̀, kó lọ bẹ́ẹ̀. Ayé asán àtẹ̀mọ́lẹ̀ wọn fò. Má bà ọmọlàkejì ẹ nínú jẹ́, má ní ọmọlàkejì ẹ lára. Tó bá ṣe fẹ́ kó rí fún ìyàwó ẹ, tó bá ṣe fẹ́ kó rí fún ọmọ ẹ, tó bá ṣe fẹ́ kó rí fún wa fúnra ẹ, ni kó jẹ́ ni kó máa rò sọmọ lọ́mọ, ni kó máa rò sí house girl yẹ, ni kó máa rò sí house boy yẹ, ni kó máa rò sí gate man yẹ. Tó bá ṣe fẹ́ kó rí fáwọn ọmọ ẹ, ni kó máa rò sí gate man yẹ. Tó bá ṣe fẹ́ kó rí fáwọn ọmọ ẹ, ni kó máa rò sí house boy yẹ. Má sọ wípé ẹnì yìí kò so fẹ́ máa fi ọmọ mi wé house gate man ni. Are you mad? Ṣé kìí ṣe èèyàn ló bí gate man ni? Ṣé gate man ò ní bàbá ni? Orí ọ̀fẹ́ ló mà rí gbà, orí àánú ló rí gbà o. Àwọn bàbá alákùn bàbá ṣiṣẹ́ jù ẹ lọ, ipò tó délé ni wọn ò débẹ̀, wọ́n ti kú dànù. Ọlọ́run wá gbé ẹ débẹ̀, ó dẹ̀ wá sí agbára lòwò, bẹ̀rẹ̀ sí sì wà hù, ó bẹ̀rẹ̀ sí ṣe làwùlàwù bíi pé kì í ṣe ìwọ nìkan la gbágbára lé lọ́wọ́. Kí ló dé? Àwọn tó wà ní ipò yẹn ní 20 years ago, where are they? Ipò tó wà yẹn tó ń ṣe gàlàgàlà, tó ń ṣe gòlògòlò, àwọn tó wà níbẹ̀ 40 years ago, where are they? Ipò yẹn ayá ẹni kì í ṣe tiẹ̀, wàá fi ilẹ̀ láìpẹ́. Farabalẹ̀, ẹ̀yẹ ènìyàn wọ̀nyí, kí ló dé? Oh God, man, kì í ṣẹjọ́ yín, kò yé yín ni. Ọba àgbáyé ti bá yín sọ̀rọ̀ nísìnyí, ẹ lọ gbọ́ ọ̀kan tí ọba àgbáyé bá yín sọ. Tó bá wá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́, kò kàn mí. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú rẹ̀ adòdìdì. Mò ń padà lọ sí YouTube, mo fẹ́ lọ sí fàájì ní YouTube. Yes, ẹ̀yọ́ ọmọ mi, ẹ má bọ̀ ní YouTube, kàbí kò yé yín? Nǹkan tí fẹ́ fún yín mo ti fún yín lálẹ́ yẹn. So ẹ̀yin tó kù, ẹ̀yin eriwo, ẹ̀yin eriwo, ẹ̀yin ọmọ awo, ẹ̀yin ọmọ oró, ẹ má bọ̀ ní YouTube. Ẹ tó bá ti ń bọ̀ ní YouTube, kó click King Solomon. Tó bá dé YouTube, kó click King Solomon ní kó click yìí. Eléyìí tó jẹ́ ọba àgbáyé, ẹ má dá lóhùn o. Tó ní 14 viewers yẹn, fake nìyẹn o. King Solomon, ẹ bá bọ̀ ní YouTube, a fẹ́ lọ sí fàájì bẹ́ẹ̀, a fẹ́ lọ sí ìpàdé àwọn àwo kan bẹ́ẹ̀. Ẹ let's go there. Yes, ìjọmọlúwàbí dẹ̀ ń lọ lọ́wọ́. Ìwọ tó bá mọ̀ kó fẹ́ ràn ìjọmọlúwàbí lọ́wọ́, ká parí ẹ̀. Àwọn account number mi wà ní gbòòrò, ẹ pé àwọn tó bá súnmọ́ mi, kẹ́ fún wọn lówó. A fẹ́ ra asbestos 800 pieces tá a fẹ́ fi kan ìjọmọlúwàbí. Ọlọ́run ká fún wa ṣe o. So a dẹ̀ nídìí àwọn pákó. So Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín. So ìwọ tó bá mọ̀ pé o sì fẹ́ gbọ́rọ̀ yẹn náà sí, bọ̀tọ̀rọ̀ mi la fẹ́ lọ sọ ní YouTube, má bọ̀ ní YouTube. God bless you. Bye for now. This is Adelano Adekunle Solomon, aka Talufeku Baba Agba one before, but now King Solomon for the whole universe. Ẹ gbọ́, ẹ gbọ́ verse ẹ bó ṣe rí lẹ́nu mi. King Solomon for the whole universe, the only man that can talk truth to anybody and nothing will happen. If anything happen, anything will spoil. Oh God, man. If anything spoil, there will not be solution. Your five generation will suffer for it. I come again. My name is Adelano Adekunle Solomon, aka Talufeku Baba one before, but now King Solomon for the whole world, the only man that knows the secret of Oko and Obos. Holy Center, the only man that can talk truth to anybody, no matter your position, and nothing will happen. If anything happen, anything will spoil. If anything spoil, there will not be solution. Your fourth generation will suffer for it. Let's go there. Oh boy. Eruku. Ó yá ní YouTube, yẹ kó mọ̀. Ta ló ráyè gbogbo.